Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Tó bá tiẹ̀ wá ní kó lọ yìnbọn fún gbogbo èèyàn, ó tiẹ̀ wá wọ ọjọ́ kan ìjọ̀kan, ọjọ́ kan ìjọ̀kan tí ọmọ Adéyẹmọ dìde nínú comfort zone ẹ̀, nínú ilé ńláńlá, nínú ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì, tó dìde tó ní ó tì ó àníran wọn nípa ìran òun sẹ̀, tó ní wọn nípa ìran òun mọ́ sẹ̀, tó wá dìde fún Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Èló ni wọn ò bá fi lọ olórí burúkú ẹni òfò ẹni àdánù ọwọ́ rẹ̀? Èló ni wọn ò bá fi lọ ẹ́? Èló ni iye tí wọ́n fún ẹ tí wọ́n ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà òun ni kò lọ kọjú ìbọn sí? Ó dẹ̀ gbà láti ṣe ẹ̀rọ òde bá ẹ́, ó dẹ̀ wọ́pọ̀ kàn lè ṣọ́kú lójijì, ẹ̀rù ò bá ẹ́ wípé bó ṣe yìnbọn yẹn, mọ́tò kan lè pa ẹ́ dànù náà. Mo kàn ń béèrè ní ìwọ tí wọ́n ní kó lọ yìnbọn sọ́dọ̀ yẹn Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó dẹ̀ lọ yin ìbọn yẹn, ẹ̀rù ò dẹ̀ bá ẹ́, ó wò pé igi kan lè wọ́ pa ẹ́ náà. Èmi kàn ń béèrè ní o, ó wò pé o kàn lè máa lọ kí àjàgbá ejò kó kọlu mọ́tò Dangote, kó kọlu tirẹ́là Dangote, kí Dangote wá kọlu ẹ́, ó dẹ̀ ró bẹ́ẹ̀. Ó kàn sí ẹ̀ wò pé ayé ẹ̀ kàn lè bàjẹ́ mọ́ wa lọ́wọ́ náà. Ó ríro wípé tí ẹ kàn lè yẹ káyé ẹ kàn fọ́, kí tí ẹ kàn dàrú. Ó ríro àbí wọ́n fún ẹ lówó, ó dẹ̀ gbà àbọ̀fẹ́ ló ṣe, ṣọ́fẹ́ ló ṣe, ó dojú ìbọ̀kan Àdìsá, ó dẹ̀ jọ ìrù ẹkùn. Wọ́n dẹ̀ sọ fún ẹ pé ìrù ẹkùn ò ṣe fi lájá lọ́wọ́, ó dẹ̀ jọ ìrù ẹkùn, ó dẹ̀ láyà débi wípé ó lọ yìnbọn sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó dẹ̀ ó mọ̀ pé jọ ìrù ẹkùn àbí wọ́n ní wọ́n ń lọ sí oko láti lọ gba àwọn èèyàn wa kalẹ̀, ó dẹ̀ tẹ̀lé wọn, ó dẹ̀ dénú igbó. Sunday Igboho dẹ̀ jọ, ó jọ àgbọ̀nrín lójú ẹ, àbó jọ òkété no. Bó ṣe ń wo Sunday Igboho yẹn, ó jọ èkùlù tó kàn lè yìnbọn lù, ó dẹ̀ yìnbọn lù gbà ò no. Ó dẹ̀ wá wò wípé àwọn obìnrin kan máa bọ́ sí òwà dẹ̀ máa wọ̀n ẹ́ lépè no. Ó ríro wípé àwọn kan máa sọ ọ̀rọ̀ ìbànújẹ́ sínú ayé ẹ̀, tá dẹ̀ máa stamp ẹ̀, tó dẹ̀ máa stamp pa, tó dẹ̀ sí option pé ó máa rú yọ láyé ẹ̀. Ó dẹ̀ ró bẹ́ẹ̀. Tí ẹ máa ta o, àògùn gbọ́, tí ẹ máa ta àti ẹ máa ipò tiẹ̀, ó tiẹ̀ dójú bọ̀kọ̀ Àdìsá ọmọdé yẹmọ Ìgbòho Òòṣà. Èló ni wọ́n fún ẹ tí òòrò ìjọ tí ẹ màlà kí lórúkọ eléyín dógùn yìí, màlàmí lẹ́yìn ẹ̀ẹ́dọ́gùn yìí tó gbówó lọ bá Sunday Igboho ní Kútọ́nù? Ó dẹ̀ ro tí òòrò ìjọ tí wọ́n gbé hard currency lọ bá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà pé hard currency ní o ta ìran Yorùbá fún wa, tó dẹ̀ ní rárá o, tẹ́ bá máa pa àwọn sí Kútọ́nù yìí, ẹ pa àwọn sí Kútọ́nù, owó onítalẹ̀ Yorùbá. Ó dẹ̀ wá ro ọjọ́ yẹn, ó rojọ́ tí ìjà Sunday Igboho sọ wípé òun máa lọ Sunday, mo ní kán fi ẹlẹ̀, wọn ò fi ẹlẹ̀, òun á lọ bá Ọlọ́run sọ̀rọ̀, máa fi ẹlẹ̀, tó dẹ̀ ìyá yẹn dẹ̀ jáde láyé. Ó dẹ̀ rántí pé májòkùn májèkùn lólókùn tá à ń sọ fún ìyá Sunday Igboho, Sunday Igboho ò lè ṣe pandoyàmù sí kó lọ gbé fún ìyá ẹ̀, kò possible mọ́. Ó rántí pé ìyá Sunday Igboho ò lè jàmọ̀lá mọ́. Ó ro ọjọ́ tí ìyá tó máa ń jókòó tó máa ń sọ̀rọ̀ lára wọn pé ìyá Sunday Igboho àti Sunday Igboho ń sìn, ó ti dojú àlà. Ó dẹ̀ ró bẹ́ẹ̀. Ogun ló máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí. Ọlọ́run, Ọlọ́run, ogun kan máa dédé pa ẹ́ nì. Ọlọ́run, ó yìnbọn sí Sunday Igboho, ó dẹ̀ join ìrù ẹkùn wèrè kan Àdìsá ọmọ Adéyẹmọ. Tọ̀rọ̀ tí ò bá tí ì jáde, àwa ò ní sọ. Tá bá tiẹ̀ gbọ́, táwa fúlì, táwa nínú bó ṣe ń lọ, àwọn ò ní sọ jáde. Like ẹnìkan tó text mi pé Yorùbá, you are doing this before, but now you are now doing it for money, you are arrogant. Mo kàn pé orí wọn ti yí ni, torí tá a bá ní bí information ṣe ń dọ́wọ́ tiwa, nǹkan ṣe máa fi ṣe show tí máa ń ṣe live show yẹn, bí 2,000 máa wò mí. But ta lọ̀tá nínú ọ̀rẹ́ tí mo mọ̀? Ta lọ̀rẹ́ nínú ọ̀tá tí mo mọ̀? Tó bá sígbà tí Àdìsá ọmọ Adéyẹmọ wá fi ẹnu wọn sọ síta ní síta, dẹ̀ máa play ẹ̀ fún yín, tí wọ́n padà fi ẹnu wọn sọ síta Wípé ìgbà tí wọ́n lọ sí Old Ọ̀yọ́ Park, torí gbogbo ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ Old Ọ̀yọ́ Park, Àdìsá ọmọ Adéyẹmọ tẹ̀lé wọn lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ pé Májàsọ́lá Ìgbòho Òòṣà, àwọn principal, àwọn ọmọ school tí wọ́n rescue, tí ẹ̀ mọ̀ wípé Àdìsá tẹ̀lé wọn lọ síbẹ̀, tí wọ́n dẹ̀ dénú igbó, tí Fúlàní ò yìnbọn sí Májàsọ́lá Ìgbòho Òòṣà, táwọn tó ń jí ọmọ gbé tí wọn ò yìnbọn sí Àdìsá, tó ṣe wípé àwọn tí wọ́n tẹ̀lé Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà láti lé lọ ló dénúgbó, ó dẹ̀ kọjú ìbọn sí bàbá, ó dẹ̀ yìnbọn níkùn gbáù, ó tájẹ́ ìtìkùn ẹ̀ ni. Ṣé o pé àwọn kan sọ nígbà kan pé bàtọ́ lọ sílé ẹ̀ kínní kan, ó wá fo fence, ó wá fi yarí kùn, ó wá fọwọ́ kó ìfun ẹ̀, ó wá ń kó fún lọ, ó wá ń kó fún lọ, ó wá ń kó fún lọ, ó wá kó fún láti Nàìjíríà, ó wá kó ìfun lọ sí Kútọ́nù. Ṣe pé àwọn wèrè kan sọ, wèrè míì tí wá wá, ó ti fẹ́ experiment ẹ̀. Wọ́n yìnbọn lu Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdìsá Májàsọ́lá, bàbá mi, ò ní kú, ò ní dààmú, ò ní fòrò, ò ní fìtínà, ò ní kó àgbákò àbúrú. One word for Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jọ, wèrè wo ló bí wèrè tó bí ọmọ ẹrú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? À ń bọ̀ lórí ọ̀rọ̀ Májàsọ́lá Ìgbòho Òòṣà, àmọ́ wèrè wo, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ẹ mọ wèrè tó bí wèrè tó bí ọmọ ẹrú tó wà lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹlẹ́nu bí àkísà ẹ̀là tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ǹjẹ́ ẹ mọ wèrè tó bí wèrè tó wá bí òun ọmọ ẹrú yìí? Àzìn ìyálà ìyàpọ̀ rí mo pọ̀pọ̀ bọ́lá bàbá ẹ̀. Mi ìfẹ́ mọ orúkọ ẹ o, tó mọ̀ pé lórí burúkú ni súná tán fún ẹ. Ìwọ ọmọ ẹrú o láyàláyà lórí ilẹ̀ bàbá tiwa, ó ń kọlù Olúbàdàn out, ó kọlù bàbá wa olú, ó tiẹ̀ wá rọ́bà, ó rí àwọn ọba ní ìrọ́bà tí mo fi ṣe nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n Olúbàdàn, olórí ibú làwọn tó bí ẹ̀dá fà. Olúbàdàn tó ń wò yẹn, wọn kì í gbé gẹ̀ẹ́sì. Ìyálà ó tẹ̀ tí wá gbé gẹ̀ẹ́sì báyìí, ìyá ẹ̀ máa ṣẹ́ nígẹ̀ lórí péjì. Olúbàdàn bàbá tiwa ni wọ́n call out. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ọdún eégún olóòlù, ìwọ call olóòlù out. Wèrè rè o, wèrè rè o, wèrè ya wèrè débi wípé irùngbọ̀n ẹ̀ ta kókó, kò rówó búrọ̀ṣì ẹ̀. Tí ẹ máa yẹ lórí péjì yìí o, a máa fi píkṣọ ẹ làwọn yẹn máa wọ́n ẹ́ ní èpè. Ayé ayé ń bá mi ṣàwọn tó ní ẹni, ó ń ṣí èrè ní àáfà. Wèrè làwọn tó bí ẹni. Àáfà ṣó ń sinwin ni? Ṣé kò fẹ́ da fún àwọn tó bí àwọn tó bí ẹ? Kò fẹ́ da fún wọn ni? Ó ń kọ́ lÓlúbàdàn out, ó là kò ní da fún ìyá ẹ̀. Àáfà, ìyá tó bí ẹ kò ní da fún. Olórí ibú bàbá tó bí ẹ tí ò lè lo condom, bàbá tó pàdé olórí ibú ìyá tó bí ẹ, kò ní da fún àwọn méjì. Ó ń ṣí èrè ni. Ìwọ call out Olúbàdàn tiwa, ọmọ ẹrú challenge ọmọ ọba. Ṣé ó ya wèrè rí ni àbí wọ́n wù ẹ́ kù? Ṣáyé ẹ bàjẹ́ ni àbí tìyá ẹ ta? Ẹ̀ẹ́dẹ̀ kọ́rí burúkú yín lọ sí Saudi, ẹ̀ ń ṣí èrè ni. Ṣé àṣetánì Ṣòkòtò lè sọ̀rọ̀ ní Ṣòkòtò kẹyẹ lọ́wọ́ wò ní? Ẹ̀ ń ṣí èrè ni. Ṣé wèrè ń ṣe ẹ nàbí wọ́n ló ń ṣe wèrè? Olórí ibú wo gan ló bí ẹ ná? Wèrè wo ló bí wèrè yìí ná? Olúbàdàn ló ń call out. Ògùn fẹ́ pa àwọn tó ní ẹ ni. Ṣé ó ya wèrè ni? Àwọn tó ń bẹ́ẹ̀ sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, mi ò ní bẹ́ẹ̀ sọ pẹ̀lẹ́. Tó bá ti bí ìyá ẹ̀ rè, àáfà onírùngbọ̀n ta kókó bíi búrọ́ọ̀ṣì bàbá aláàgọ́, tó bá ti bí ìyá láyà tó bí ìyá tó bí ìyá ẹ̀ rè, tí olóòlù bá ti jáde, kó àwọn ẹlẹ́hàá ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, kó wọn sẹ́yìn ní kó fèsì olóòlù títí yóò bá yẹ ẹ̀ ń ṣí èrè ni. Ṣé bá balẹ̀ Yorùbá jẹ́ fún wa ni? Àbí wọn olórí burúkú ẹ ya wèrè ni? Ìwọ kọ́ lÓlúbàdàn out, bó ló ti wá? Ibo ló ti wá? Àfọ ní green and blue, àfọ àtọwọ green and blue, bó ló ti wá? Wèrè wo ló bí wèrè yẹn náà? Ó ya wèrè ni. Ó ń kọ́ láti Olúbàdàn. Ẹ̀yin Ẹ ti ń sínwín o. Gbàtí mo sọjọ́ kìíní àná, wọn lọ́bù ṣìlámù, ọbù ṣìlámù, ọbù ṣìlámù. Ṣé ẹgbẹ́ tó ọbù ṣìlámù nígbà yẹn, sójú yín ti ń clear pé wèrè làwọn people yìí? Ẹ ṣàṣe pé lórí burúkú ni wọ́n. Ìwọ kọ́ làtọ̀ Olúbàdàn, ayé ẹ̀dẹ̀ máa bàjẹ́ ni, ayé ẹ̀ ó máa bàjẹ́ ni. Ẹnu ẹ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okùn ẹ̀pọ̀n, tí ẹ máa yẹ̀ níṣẹ́, tí ẹ máa fọ́ lójú ni. Ẹ̀yin ará Sudan, ẹ ti ń bọ̀tà ń sìn kọ́ bọ̀tà. Ó ní káwọ́là bó ló ti gbé kádà tó ti wá. Káwọ́là lóun wá láti Sudan. Kí lórúkọ ẹ̀ èyí tó máa ń roṣù ká sórí yẹn, ìyẹn lòun wá láti Gambia bíbo ló lòun ti wá. Ẹ wá láti Senegal, káwọ́là wá láti Senegal, olóṣù kàwèrè lórí yẹn, ìyẹn lòun wá láti Sudan. Ẹ̀yin ọmọ ẹran burúkú yìí, ẹ lọ sí làwọn tó bí yẹn, olórí burúkú làwọn tó ní yín ni. Ẹ ń ṣí èrè tàbí wèrè ló ń ṣe yín? Afa àti wàtà yìí tó kù tẹ́fẹ́ sọ̀rọ̀ nípa Olúbàdàn, tẹ́ bá gbé gẹ̀ẹ́sì Olúbàdàn tí yín máa bàjẹ́ ni o. Olórí burúkú làwọn tó ní yín ni, ẹ ń ṣí èrè ni. Ẹ ẹ̀dẹ̀ kó rí burúkú yín lọ sí Sudan, kẹ́ máa lọ sí Mali, kẹ́ máa lọ ya wèrè níbẹ̀. Ẹ̀yin táwọn láti Mali tẹ̀lé màálù tó yẹ pé pọ́nrán táwọn bàbá yín yọ nídìí màálù náà tìbọ̀ dí ìyá yín níbi tó ti rìnrìn òṣì káàkiri. Àwa fún yín láyè, ẹ wá wá ẹgbẹ́ tẹ́ ń talẹ̀ fáwọn wèrè yìí, tẹ́ ẹ̀ fún wọn ní chance. Ẹ bẹ́ẹ̀ tí rójú yín, ẹ̀yin bàbá wa àgbà yẹn, tẹ́ gbà wọ́n láyè ẹ fáwọn wèrè yìí. Ọmọ àlè ti dàgbà, wọn nílé tó ń tòrò, ọmọ àlè bẹ̀ ni ò tí ì dàgbà pé ọmọ àlè ti dàgbà ní àwọn wèrè tí wọ́n ti kọjú oró sí yín. Olúbàdàn ló sọ̀rọ̀ síbẹ̀, yòókù ló máa pa wọn tó ní ẹ ó ṣí èrè ni. Olúbàdàn tiwa gbadé wá, ẹni máa ti ya wèrè kẹ Ládọjà tíá, Olúbàdàn tíá, Ládọjà tíá ni wọ́n ń sọ̀rọ̀ sí. Ó dà, Ògún ló máa pa ẹ́. Àfà, ó dà, tẹ́lẹ̀ Dangote ló máa pa ẹ́. Tó bá ti bí yàrá ìyá ẹ̀ rẹ̀, àfà, mo challenge yàrá ìyá ẹ̀ kókó kùrì sí 99 inú àtẹnáà fi 555,000 kó wá kó àwọn ẹlẹ́hàá ẹ̀ kó ní kó lọ fèsì olóòlù títí yóò bá ta. Àbọ̀ fi tá à ń jẹ́ Yorùbá fi jẹ́ Yorùbá máa fi hàn yín. Ẹ kọjàwó ẹ káwọn ẹlẹ́hàá ní kó lọ pàdé olóòlù. Ẹ fẹ́ pa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, ẹ fẹ́ pa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá rẹ, ẹ fẹ́ pa wá rẹ, fẹ́ tà fún àwọn Sáúdí. Olórí ibú làwọn wèrè rẹ o, wèrè rẹ o, bí wèrè ṣe tẹ́wọ́ bí ẹ bá ń gbé ìyá mi. Ṣé lè gan ọjọ́ Yorùbá báyìí? Ojú ẹ̀ ló le kókókókó bí ojú adófùrọ̀ yìí. Ṣé wèrè ń jọ Yorùbá? Àáfà ò ní gbádùn. Yàrá ìyá ẹ̀ tó bá bí pọ̀nrí pọ̀nrí wọ́n pọ̀ pọ̀ bàbàbàbàbà, yàrá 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 ìyá ẹ̀ rè kó sọ̀rọ̀. Tó bá bí ìyá ẹ̀ rè kó gbin, ogun máa pa ẹ́ ni. Wọ́n ló máa dàrẹ́tì wàtá máa ṣe nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn èrè tẹ́ ń ṣe fún àwọn bàbá bàbá wa nígbà gbogbo yẹn ti kọjá o, tẹ́ máa halẹ̀ mọ́ wọn. Àáfàá kan lájà gbé mọ́ kèfèrí. Ẹ lọ ń wọlé ológun, ẹ lọ ń sọ aṣẹ́gun. Tẹ́ bá sun ẹ̀kú eégún ní ìsọ̀ máa sun yín mẹ́kú ni. Ẹ ya wèrè ni. Tẹ́ bá tẹ́ láti lọ sun ẹ̀kú eégún ní anywhere, wọ́n á tì yín lu iná tẹ́ dá yẹn máa tì yín sínú ẹ̀. Ẹ̀yà àtẹ̀kú ìjọ máa jóná papọ̀ ni. Ẹ ń ṣí èrè ni. Gbogbo ọkọ tẹ́ pa fún wa, iná dínà ìdá láyà di sílámù nàláì lórí irọ́, iná dínà ìdá láyà di sílámù. Ẹ fún wa lẹ ṣé iná tẹ máa ń play fún tẹ máa ń alẹ̀ náà mọ́ àìfi iná lẹ̀ fún wa. A fẹ́ wọ náà. Èmi bí ṣe wà tí máa kú inú náà ni mo fẹ́ lọ. Ẹ jẹ́ kí n lọ sínú náà, kí n máa lọ ṣe bábíkì fún àwọn tèmi. Ṣé èmi nìkan ni màá wà ń bẹ̀ ni? Ẹ ń ṣí èrè lọ́dẹ̀ lọ́dẹ̀ sí pé olórí yín náà jí pátá ni. Ẹ wá ẹgbẹ́ sọ́lẹ̀ o. Àwọn olórí tiwa nìyẹn o. Àwọn Olúbàdàn yẹn, àwọn ancestors tiwa nìyẹn. Ẹgbẹ́ tẹ bá gbé ìròyìn lọ́dọ̀ wọn, máa fà yín lẹ́mẹ̀sì bàbá lọ́wọ́, máa bá yé yín jẹ́. Tẹ bá ti gbé ìròyìn lọ́dọ̀ àwọn Olúbàdàn, Aláàfin, Ọ̀ọ̀ni, Olúgbọ́mọ bàyà bàbá mi, àwọn ọba tó bá ti gbé wèrè déwájú wọn, a máa fa ajípátá ọ̀gá yín, a máa fà fẹ́ ms bàbá, a máa ní kó ń rún yín kí ti yín tẹ̀. Olówó Èkó wà ń bẹ̀ o, kò sí relent o. Ẹ̀yin wèrè ló ń bá ms bàbá kó wá ṣe debate ní London. Ẹ̀yin aláìníṣẹ́ akéwù tọrọ jẹ. London dẹ̀ mọ̀ pé shift la máa ń ṣe níbẹ̀. Ó ní tàyà tá máa ń lọ síbi iṣẹ́.
Ẹ mọ̀ pa ní time for everything, a ní schedule. Ẹ̀yin oníranù, ẹni òfò yìí. Ẹ bá continue bá máa bẹ̀rẹ̀ sí máa report yín orí burú yín yẹn. Nàìjíríà lè máa gbé, Nàìjíríà lè máa gbórí burúkú yín yẹn dúró sí. Àwọn ọmọ yín tó bá wà bí bàbá ní kó kó wọn wá bá yín Nàìjíríà. Ẹ ń ṣí èrè ni, ẹ ti ya wèrè ni. Olúbàdàn wé ogun máa pẹ́ àfà lẹ́ẹ̀kan sí, ogun tó máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí, ogun tó máa pa ẹ́ sẹ̀. Olórí bu kí ló ń kọ wèrè yìí? Ogun máa pa ẹ́, máa pàyà ẹ̀, bàbá bàbá ẹ̀, ogun máa pa ẹ, máa fà yín lẹ́mẹ̀ ms bàbá bá wa rún wọn. Èèyàn máa jí pátá burúkú yìí, táyé yín bàjẹ́ ní pátá pupa lẹ lọ jí, ẹ lè jí pátá white. Ẹ bá jí pátá white yẹn, ó tún lè mú change díẹ̀ wá. Ẹ lọ jí pátá pupa, èèyàn mẹ́rin ló lọ́wọ́ pátá pupa. Èèyàn olórí burúkú, ọmọ ọ̀fọ́n, olè burúkú yìí, ẹ̀yin ẹni òfò yìí. Wọ́n á sọ̀rọ̀ sókè káyé bẹ́ẹ̀ gbọ́ kí tẹ́lẹ̀ bá bàjẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá o. Ẹlẹ́nu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí okun ẹ̀pọ̀n, oníkúlíkúlí lẹ́ẹ̀kẹ́, oníwájú kogókogó bí ẹni lùlù àgídìgbò, olòṣì kò jẹ ìyá kò jẹ bàbá dísì ilé ọmọ. Ẹ wo ojú olójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀, ìmú ló fọ́nká bí iná wẹ́dà yìí. Olórí ibú ọmọ, etí ẹ̀ ló ta kété bí ṣọ́ọ̀ṣì oko yẹn, kò dáa, kò ṣáájú onímúkọ ẹ mú sọ̀rọ̀.
A ní òsì kan pé olóòlù nìbàdàn, pé eléégún wọn ló fẹ́ jáde, kábíyèsí bàbá Olúbàdàn.
Olúbàdàn bàbá ẹ̀, òun ti bàbá yàrá ìyá ẹ̀ tó Olúbàdàn bá jẹ́ bàbá ẹ̀ ni wàá mọ bí èsì máa bá gbàlagbà sọ̀rọ̀. Olúbàdàn kì í ṣe bàbá yàrá ìyá kan ní mo fẹ́ pọn bàbá ńlá kú bàbá ẹ̀. Ẹ̀yin ọmọ òṣì burúkú yìí, ẹ bá ti lọ wá, ẹ bá ti lọ ra àwọn tó bá ti ń dún àwọn ìyá aláṣọ, ẹ ti lọ tó ń lọ kọ́ pọplin sí i lọ́rùn, ẹ bá ti ní agbádá bíi méje, máa sọ̀rọ̀ ayé dàgbàlagbà. Tó bá máa wo èjì wèrè yìí ní sí, ó lè má tó last born Olúbàdàn. Ẹ̀yin ọmọ ẹran burúkú yìí, òun po òun kọ́ làtú olóòlù wèrè rè o, ìwọ kọ́ làtú olóòlù. Tó bá bí ìyá ẹ̀ rè, mo double challenge yálà, mo triple challenge pọ̀ ní mo fọ́ kun ẹ̀ kó ẹlẹ́hàá ẹ̀ ní kí ìyá ẹ̀ náà tẹ̀lé wọn, ẹ lọ fèsì olóòlù. Ayé yóò bá bàjẹ́ lọ́wọ́ wa. Àṣà àti ṣe tiwa ni, ọmọ eléégún ni wá, arógbòjò ni wá. Wá ó fẹ́ máa wá kọ́ làtú Olúbàdàn, òkú ọkọ àlá ló máa pa ẹ́ lẹ́ẹ̀kan sí àáfà ẹ sọ̀rọ̀.
Olóòlù nìbàdàn, pé eléégún wọn ló fẹ́ jáde, kábíyèsí bàbá Olúbàdàn. Tó wáyé pé bá a ṣe gbọ́ nínú news ní rédíò station tá a ti gbọ́, tó wáyé pé bẹ́ẹ̀ lórí abáṣe tún wòye sí lẹ́gbẹ̀ẹ́ mi wípé olóòlù fẹ́ jáde lọ́jọ́ báyìí báyìí, pé torí náà gbogbo obìnrin kí wọ́n má jáde o ní year 2026, pé gbogbo ẹni tó bá sì jáde, ẹnìkan kan má ṣe fídíò olóòlù o, pé ẹ má record, ẹ má ya picture rẹ o, pé bàbá wa Olúbàdàn, news sọ wípé ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀.
News sọ pé àwọn náà wí bẹ́ẹ̀ kọ́. Olúbàdàn, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ọmọ aládé Olúbàdàn fún ara wọn ni wọ́n sọ. Ládọjà, bàbá mi Ọládọjà, àwọn ni wọ́n sọ pé tó bá bí fùrọ̀yà ńlá ìyá ẹ̀ rè ní kí àwọn ẹlẹ́hàá ẹ̀ síwájú, kí ìyá ẹ̀ ẹlẹ́hàá bàbá ẹ̀ kó tẹ̀lé ẹ lọ fèsì olóòlù. Ìyá láyà ẹ̀ kó síwájú, káwọn ẹlẹ́hàá ẹ̀ kẹ́kọ̀ọ́ rí burúkú aṣọ ìkísà yìí yẹn kẹ́ lọ fi pàdé olóòlù. Òkú ló máa pa ẹ́ sọ̀rọ̀.
Tólóòlù bá fẹ́ jáde gẹ́gẹ́ bí ẹ̀sìn títí ẹ̀ àti ìlànà rẹ̀, kò túmọ̀ wípé ká fi create inconvenience fẹ́lómi nínú ayé.
Aláyé bàjẹ́ ọwọ́ rẹ̀. Tí gómìnà bá sọ wípé wọ́n fẹ́ ṣe environmental sanitation tó máa ń ṣe ní every month, pé k'anybody máa jáde, ṣé ìyá ẹ̀ lè jáde? Ṣógun ò ní pa ẹ́ ni? Kí ni fáàrí fùrẹ̀ yín wèrè yín tó sọ pé ojú yín ò tó tà? Kí ni fáàrí ilé ìyàgbẹ́ yín tó sọ pé ojú yín ò tó tà? Tójú bá tó tà, kí lẹ máa ṣe? Bólóòlù bá jáde, kí ni ìyá ẹ lè dá ṣe? Kí ni olórí burúkú ẹ lè ṣe tó lòlù bá jáde náà? Ó ya wèrè ni. Sọ̀rọ̀ olórí ibú.
Ẹ bá fún wọn nímọ̀ràn pé tó bá yẹ pé dandan ni pé tó bá ti jáde, anybody ò gbọdọ̀ rí wọn, ò ṣe lọ́nu gbọ́ kan kọ́ lọ jáde mbẹ́, kó lọ yẹ wákàtí tó fẹ́ lò ó rìn kiri nínú gbọ́nbẹ́ òun àtàwọn èèyàn rẹ̀, kánà ìjọ jó mbẹ́, kánà ara wọn lẹ́gbàá mbẹ́, kán ṣàyọ̀ tó fẹ́ ṣe mbẹ́, kán sì parí ọdún wọn sínú gbó yẹn, kán má bàa.
Olórí ibú ọwọ́ ààrẹ máa ti Sudan wá wá sọ fún wa bá ṣe máa tó ilẹ̀ tiwa. Bàbá bàbá ẹ̀ máa ti Mali wá, ẹ̀ máa wá ṣàlàyé fún wa báyìí máa gbégún tiwa jáde. Mọ̀rí mọ̀ pọ̀ pọ́n ẹ̀ máa ti Senegal wá, ẹ̀ máa wá ṣàlàyé fún wa báyìí máa tó lẹ̀ wa. Tinubu bá bí ẹ kó lóòlù fẹ́ jáde, challenge olóòlù àbí kó kórí burúkú yín, kẹ kórí burúkú yín lọ Sáúdí.
Ṣé tí Sultan of Sokoto bá sọ̀rọ̀ pé kékeré kan máa jáde, ṣe máa jáde ní ẹ̀ ń ṣí èrè ni? Wọ́n kọ́ láti Olúbàdàn. Ok, báwo rí wọ́n máa bí ìyá ẹ̀ rè ká gbẹ́kúra 99 fún àwọn ìyàwó ẹ̀ pé kán lọ fèsì olórí.
Àfara ní aráàlú kò bá better, kò bá better. So nísìnyí, tẹ́nìkan bá ń travel lọ tó wọ́n mọ̀ pé wọ́n ló lólùkẹ́ fẹ́ jáde, àbí ìlú Ìbàdàn ti dóko ni? Ìlú Ìbàdàn mọ́ ni Ìbàdàn ní Áfíríkà wọ́n mọ̀, Ìbàdàn ní Nàìjíríà wọ́n mọ̀, Ìbàdàn ní South West wọ́n mọ̀. Ìlú tó tóbi ní Ìbàdàn. Ìbàdàn ṣe wá di ìlú tí wọ́n tún máa sọ wípé àwọn èèyàn gbọ́dọ̀ jáde pé eléégún kan fẹ́
Wọ́n tó bí bàbá ẹ̀, wọ́n rí mọ́ pọ̀ yàrá yà bàbá bàbá bá ẹ̀ olóòlù ti ń jáde nílẹ̀ Ìbàdàn. Wọ́n tó bí fùrọ̀ yálà ìyá ẹ̀, ìyá ẹ̀ tó bí ẹ̀ tí ò kọ ẹ̀, wọ́n tó bí fùrọ̀ yálà ìyá ẹ̀ ni olóòlù ti ń jáde nílẹ̀ Ìbàdàn, tí pẹ́kẹ́ ò gbìn, tí mímì kan ò mì. Tó máa bí ìyá ẹ̀ rè kó ìyàwó ẹ̀ ní kó lọ fèsì olóòlù.
Jáde. Ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n create problem sínú ìlú yẹn. Ìlú ìfọ̀kànbalẹ̀ ní ìlú Ìbàdàn, ìlú àwọn àfáàsì ní ìlú Ìbàdàn.
Ògún ló máa pa ẹ́. Kó tó pé ìlú àwọn àfáà nílùú Ìbàdàn yẹn, ìlú Ògúnmọ́lá, owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ológbòdo kẹ̀ríkẹ̀rí lójú ogun, àwọn ọmọ agbọ́sásá máa sọ, ọmọ agbẹ́yẹ̀yà máa yà. Ṣé kùrẹ́ẹ̀nì náà fi lọ́jà gùn Ìbàdàn? Àfáà ò ní gbádùn, ó ń ṣí eré ní ìlú àwọn àfáà wo ní Ìbàdàn? Tẹ́ǹtẹ́ tán wọ́n yẹn ti kọjá o. Tẹ bá gbé wèrè wá nísìn, tẹ bá gbé gẹ̀ẹ́sì lọ́wọ́ yìí, ẹ máa ṣẹ́ nígẹ̀ burúkú burúkú, ẹ yá wèrè ní ìlú àwọn àfáà ní Ìbàdàn. Ìlú àwọn àfáà kọ́, ìlú àwọn lèmọ́mù ni. Ẹ ṣe mú láwà nìkan mú lọ bọ́ Olúbàdàn ní ààfin. Èèyàn bá wa tó máa ń lọ́tò sẹ́yìn àwọn ìmáàmù ní ọjọ́ ilé, ọjọ́ iléyà bí wọ́n lọ tò sẹ́yìn wọn, máa ní àáfàá ní bàbá ọba. Ẹ máa lọ tò sẹ́yìn wọn ẹlẹ́rìí kí bẹ́ẹ̀. Èèyàn bá wa, ẹgbẹ́ ẹ wálé o, ẹ wálé gidi gan. Àwọn ọmọ ẹrú ìfẹ́ tó fẹ́ sọ yín dẹrú ni o. Ìlú àwọn àáfàá ní bàáfẹ́ èwo, àáfẹ́ èwo, ẹni òfò. Àwọn bàbá wa tó gbà sílámù gbà yẹn, Ọlọ́run jẹ́ kán fi 100% wà nínú ìsìlámù. Àwọn bàbá wa bóyá ń ṣe ìsìlámù, wọ́n ní wa, wọ́n ní àwọn àpótí inú ilé. Àwọn bàbá wa lápótí aláàjì, àwọn aláàjì bàbá wa, wọ́n lápótí, wọ́n ní wardrobe, wọ́n ní cupboard nínú ilé. Àwọn nǹkan bàbá wọn tó mí, wọ́n gbé sínú ẹ̀ ní. Yorùbá, àwọn la máa lọ sí mọ́ṣáláṣí níjọ́ Friday, tó bá dijọ́ Saturday ta lọ sí party, ta lọ ṣe fàájì. Tó bá di Sunday, wàá rí Yorùbá ní church. Tó bá yẹ dijọ́ Monday tó fẹ́ bọ Ògún, wàá rí Yorùbá ń bẹ̀. Ẹ̀sìn táwọn agbára Yorùbá, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìdùnnú ni. Ẹdẹ ni wèrè dé. Wọn nílé tó ń tọrọ ọmọ àlebẹ̀ ni ò tí ì dàgbà. Pàtẹ́ ti dàgbà ń ṣe orí burúkú ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni pé Islam yẹn kọ́ làwọn bá ti wá ṣe. Ẹ̀yin olójú kọ̀ọ̀kan kan bí ojú adófùrọ̀ yìí, wọ́n yẹn ń ranjú, wọ́n ti mùmú kú mu. Wọ́n lè mu gọ́tà, wọ́n lè mu omi gọ́tà. Àwọn oní kẹ́míkà ti pọ̀ kẹ́míkà pòjú àwọn aràn. Ànábì ní apá ni, ànábì ní apá ni, ànábì ní apá ni. Ẹ yá wèrè ni, ẹ pa nílẹ̀ Yorùbá. Àwọn bandits, ànábì ní apá ni o, ànábì ní apá ni o, ànábì ní ẹ yá wèrè ni. Ẹ lọ máa pa àwọn family ànábì níbi tó wà lọ. Ẹ ń ṣì èrè, sọ̀rọ̀ wèrè.
Ìlú àwọn ẹlẹ́sìn, àwọn tẹ́ gbàgbọ́ yé tí kìí ṣe ẹ̀sìn jẹ̀bùjẹ̀bù lọ́jọ́ láíláí ní Ìbàdàn tí ń jẹ́lu mímọ́.
Olórí ikú.
Ẹ dákun, bàbá Olúbàdàn.
Bàbá ẹ̀ wo lolúbà?
Bàbá wa Tinubu, ẹ bá yájú sọ̀rọ̀ yẹn o, torí bẹ́ẹ̀ nìkan bá wà lórí ìrìn àjò tó wọ̀n mọ̀, Ìbàdàn center ni láti kọjá sọ́pọ̀lọpọ̀ ìlú nínú ayé. Tẹ́lẹ̀ kọ́kọ́ àwọn máa kọjá lọ́nà travel àbí kíní kan, àbí wọkọ̀ lọ bìkan, mọ́tò jálẹ̀ níbi kan, fẹ́ wọ mọ́tò mi kẹwàá lọ́nà òlù ti dé o. Ṣé wàá pa obìnrin tí ń lọ tó wọ̀n mọ́ nǹkan kan ni ẹ̀sìn tẹ́ fẹ́?
Inú ilẹ̀ Yorùbá, wọn ò kí ń pààyàn. Bẹ́ẹ̀ parọ́ fún wa nìyẹn, má bá mi lóye àbí kí ló kọ bàbá oní àyàmàtàǹgà ẹ̀ parọ́ orí burúkú fún wa nìyẹn. Àwọn Nollywood yẹn, wọ́n yẹ parọ́ òfò fún wa nìyẹn. Wọ́n bá ti wọ́ṣọ aṣọ ìṣẹ̀ṣe fúnlẹ̀ Yorùbá báyìí, ó máa ń pààyàn ni. Wọ́n fi kíní kan bọ̀gún. Ẹ lọ lọ́dọ̀ tí ń ṣe orò ní ilẹ̀ Yorùbá, kó tó bí bàbá ẹ̀ tí wọ́n ti ń ṣe orò nílẹ̀ Yorùbá. Ẹ lọ mú bí wọ́n ti ṣe orò tó nìkan wá ní à family nǹkan o, ó bòrò lọ rí. Ẹ parọ́ parọ́, irọ́ tẹ pa fún wa yẹn, máa gbé yín sípè tí láéláé ni. Ẹ parọ́ fún wa, ẹ demonetize àwọn bàbá wa fún wa. Kíní kan wọ́n bọ̀gún, wọ́n gé orí ẹ̀, wọ́n ẹ sọ fún wa ẹni gbẹdọ́ tó ti ń gbé orò.
Ẹni tó bá orò lọ rí, ẹ sọ, ẹ mú fún wa, ẹ mú ìdílé yẹn jáde pé ìdílé yìí o, bàtà ń ṣe orò nílé báyìí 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 lọ́dún báyìí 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 o, àwọn èèyàn ti gbówó kalẹ̀, ọ̀nà máa fún yín ní 100 million. 100 million làwọn oníṣẹ̀ṣe gbé kalẹ̀ pé ẹ sọ fún wa ẹni tí orò ti gbé family ẹ̀ rí tí wọ́n pa. Ṣùgbọ́n yìí, live and direct ni. Ànábì ní apá ni, ànábì ní apá ọ ni, àárọ̀ ànábì ní apá ọ ni, ànábì ní apá ọ ni. Ẹ lọ pa wọn, ẹ lọ pa wọn ìrandíran yìí ní Saudi. Ẹ̀yin ẹni òfò burúkú, ẹ̀yin òṣìṣkò, ọ̀sìnwó ènìyàn, ọ̀sìnwó ènìyàn with ọ̀sìnwó religion, ẹ̀yin ẹlẹ́sìn apààyàn. Ànábì ní apá ọ ni, apá ọ ni, ẹ máa pàyà yín lọ́hùn. Ah, sorry, if you want to watch me, watch the video, ẹ máa bọ̀ lórí YouTube, Yorùbáwùyí. Orúkọ tẹ fi ń wò mí yẹn náà lè máa fi wò mí. Tẹ bá ti dórí YouTube, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ lórí YouTube. Ẹ má bínú, mi ò lè máa show, mi ò lè máa gbé fídíò káàkiri, mi ò lè máa kí máa ṣe fídíò, máa ṣe show kí n máa náwó sí orí TikTok. Mo ò lè máa ṣe ni, ẹ má bínú torí Ọlọ́run, mo ò fi ṣakọ. Ẹ máa bọ̀, ẹ bá wo show yìí, ẹ bá wa like ètò yìí, ẹ bá wa tó pọ̀ lórí show yìí. Ẹ yẹ kí show yìí ẹ ṣí ẹ tag wèrè yìí, ẹ tag olòṣì ẹlẹ́nu ẹlẹ́nu jọ̀rànjọ̀ràn bí okùn ẹ̀pọ̀n yìí, ẹ tag ẹ ẹlẹ́nu bí àkísẹ́ ẹlẹ́yìn ikú tó pa wọ́n ṣógúnlẹ̀. Èyí nìyẹn bíi ṣọ́bìrì bàbá Súlè. Ẹ tag olòṣì yìí fún mi, ẹ like ètò yẹn, jẹ́ kó rìn kó dọ́dọ̀ ẹ̀ àtàwọn wèrè bíi tiẹ̀, ẹni òfò. Ara ẹ̀ náà nìyẹn. Sunday Igboho tó ń gbà wá lẹ́lẹ̀ Yorùbá, ó wọnú igbó, ẹ lọ yìnbọn sí. Wọ́n lọ yìnbọn fún olóyè Sunday, wọ́n lọ yìnbọn lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀rù ọba yín o, ẹ yá wèrè gan o, olórí ibú yín, ẹ lọ kọjú bọ́ sádìsá. Ó dáa, Olúbàdàn tó ti ẹ̀bú yìí, orí mi gbóná pẹ̀lú ẹ̀. Òbú Olúbàdàn àbí okọ́là àti Olúbàdàn, okọ́là àti Olóòlù. Ọmọ eégún lèmi, ọmọ eégún, ọmọ eégún gbogbo taṣọ taṣọ, ọmọ eégún méjì àpínní méjì ọ̀lẹ́lẹ́wẹ̀ mẹ́fà, ọmọ eléégún mọ́nà mi lọ́rẹ́ ṣe bọ́ ọ̀nà mi lẹ́ẹ̀kan. Ojú ọwà ní mí olóògbòdì máa bí egúngún. Okọ́là àtàwọn bàbá tèmi, ògùn ló máa pa ẹ́. Àwọn bàbá tèmi ló kọ́là òtù, ó kọ́là àtàwọn bàbá tèmi, ò ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Imú ẹ̀ tó fọ́n kábínà wẹ́dà yẹn, olóòṣì, ẹni òfò. Kó yàwó àtàwọn ọmọ ẹ̀ ní kán lọ fèsì olóòlù tó lóòlù bá jáde, olóòlù máa jáde, bá dẹ̀ bí ìyá ẹ̀ rè, tó bá bí pọ̀n ìmọ̀pọ̀ pọ̀ bàbá ẹ̀ rè, kó ìyàwó ẹ̀ ní kó lọ fèsì olóòlù.
Tẹ́nìkan ò gbọ́dọ̀ rí wọn yẹn, ẹ jẹ́ kẹ́ni wọ́n lọ sí nínú gbọ́ níbi tẹ́nìkan ò tí ní lè débẹ̀.
Inú gbé yàrá ìyá.
Àìmọye nǹkan làwọn yẹn máa ń ṣe, àwọn yẹn máa ń gbẹ́bọ, ẹni tí ń gbẹ́bọ níbẹ̀ kẹ́ rí òun àbí yóò gbé ní kọ̀rọ̀.
Ẹ torí àgbẹ̀bọ ní kọ̀rọ̀ mọ́ o. Ẹbọ já gbangba, ẹbọ já gbangba, ìṣẹ̀ṣe ògbé tọrọ mọ́ o. Ẹbọ já gbangba gbangba láti máa gbẹ́bọ ní sọ, máa gbẹ́bọ ní gbangba, a máa ṣọdún ìṣẹ̀ṣe ní gbangba, a máa bọ fún ní gbangba. Kó o sọ̀ṣẹ̀ tó ń gbé kọ̀rọ̀ mọ́. Àwọn alẹ́ ti dé, wọ́n fẹ́ gbalẹ̀ wọn. Ẹ bó ṣe ó rí rádaràdà, ó rí jákujàku, ó ti ó rìn mí láyà gan bí ṣe ń wo yìí. You cannot even báwo àwọn even àwọn ọmọ Saudi, irùngbọ̀n wọn, wọ́n máa yá, wọ́n máa fi oil sí, á máa dán, á máa gilt, á máa shine. Irùngbọ̀n á máa shine báyìí lẹ́wọ̀n gbọ̀n bóyá takókó olóòórùn àtọ̀ọ́lé. Bí irùngbọ̀n ṣe takókó náà ni irun abẹ́ ṣe máa takókó. Nonsense, onídọ̀tí, sọ̀rọ̀ gbèrè.
Ẹnìkan sọ pé kí ẹni tí ń ṣe ìṣẹ̀ṣe ọmọ ṣẹ̀sìn rẹ̀, àlélẹ́ra kò láyé àti dọ̀gbára wa ń bẹ̀, àmọ́ ẹ má fi ẹ̀sìn tẹnìkan ní aráàlú lára. Tí wọ́n dẹ́rù bà mí torí bàbá wa Lámídì náà pè yín, Ọlọ́run kó bá wa sọ yín, kó bá wa wà pẹ̀lú yín. Ẹ dákun, ẹ bá wa kíyè sọ̀rọ̀ yẹn dáadáa, kó má bàa jẹ́ ọ̀rọ̀ tí ó dà lúrú. Ẹ dákun, bàbá wa Olúbàdàn, ọlọ́ba wa kíyèsí o, ẹ bá wòye sọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n bá create problem. Ìlú pọ̀ nínú ayé tí wọ́n ti ń gbégún, wọ́n ń gbégún lóríṣiríṣi ìlú, wọ́n ń gbé láwọn environment wa yìí náà, àti bí ìgbà tá a rí ni wọ́n ń gbégún. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé, kálukú wọn ń ṣe tiwọn, aráàlú náà ń ṣe tiwọn. Kẹwàá fẹ́ pé fẹ́ gbégún, kẹwàá ní obìnrin ò gbọ́dọ̀ jáde, tóbìnrin bá fẹ́ rọbí ńkọ́? Tó ìjẹ́ pé the only hospital jẹ́ fẹ́ gbé lọ, area àbí tó lóòlù ń gbà kọjá ni, ṣé kóbìnrin yóò kú sórí ìrọbí ni?
Òpònú, lọ wo fídíò tí ó wà lórí Jeff Owólẹwà nígbà tí ìyá àbẹ̀ ní agbọ́n tó lọ ṣe nǹkan, wọ́n lọ ṣe tíátà tó máa ń ṣe. Wọ́n nígbà tí àwọn olóró jáde. Yorùbá, we are accommodating mi á ti dájú lẹ́kẹ̀yìn wèrè yìí wọ̀ wá láàrin dójúbolẹ̀. Èmi ti pàdé olóró òrù lábẹ́òkúta tó ń bọ̀ báyìí. Èmi àtọ̀rẹ́ mi Ọlábísí lórúkọ ẹ̀.
Àjọgbé Church Street ni mo pa àpàdé àwọn olóró lóru, a lọ sí party ni. Ọ̀rẹ́ ẹ kọjú báyìí, ẹ kọjú báyìí, ẹ kọjú báyìí. Àtẹ̀tí rí wọn kàn sí pé fún wọn ni wọ́n dé. Ìyá kan ló sáré wá bá wa, ó yẹ kọjú sígbó, ẹ kọjú sígbó, àjẹ kọjú sígbó. Tó fi kọjá lọ, ìyá yẹn dó sẹ́yìn wa ni. Wọ́n ń ṣe orò tiwọn ni, wọ́n ń ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe ni. Ìyá yẹn ká pàdé ẹ̀ ń sìn gan àlè mọ́. Tí wọ́n bẹ́ orí wa lórí mi lẹ́ni tí mò ń sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ rọbí nǹkan nínú ayé coronavirus, àwọn èèyàn ò rọbí, sáwọn èèyàn ò bímọ lọ́nà ẹ má jáde, sáwọn èèyàn ò bímọ. Ọjọ́ environmental sanitation tó máa ṣe ní every month, sáwọn èèyàn kì í bímọ. Tó bá wá ń bọ̀ sí àwọn bàbá wa rẹ mọ ni wọ́n táìmù tẹ̀ parọ́ fún wa kí wọ́n pààyàn jẹ, ẹ má lọ lu yín o, wọ́n máa pa yín ni o, wọ́n máa jẹ yín ni o. Ayé yẹn ti kọjá. Àwọn ìyá wa bọ́ọ̀fì tàbí wọ́n máa mú, kò sí ìyàtọ̀ tó mẹ̀jẹ̀, kò sí àkọ́kọ́ tó mẹ̀jẹ̀. Olóríire làwọn ìyá wa, abiyamọ ni wọ́n, olójú arẹmọ, ọlọ́jà arẹmọ, ọlọ́mọ arẹmọ, àwọn ìyá dáadáa. Ẹ parọ́ fún wa, irọ́ bá ti ń jẹ, ẹ fi rọ́tàn wá. Èèyàn ọmọ Mali, ẹ̀yin ọmọ Mali, ọmọ Senegal, ọmọ Sudan, ẹ̀yin ẹlẹ́rú olóṣùkà wèrè lórí, ẹ̀yin ọmọ Senegal, ẹ wá parọ́ fún wa, irọ́ yín ti já. Ẹ lọ sílùú ají pátá, kẹ́ máa lọ jí pátá red. Ẹ lè jí pátá white pé ẹ lè rí tà ní Ìdúmọ̀tà, pátá red lẹ lọ jí tí yín ta sọ̀rọ̀.
Káwọ pé Mr. Olóòlù o, wọn ń kọjá, so obìnrin tó fẹ́ rọbí ẹ̀ gbọ́dọ̀ gbé lọ́sítù, àbí kí ni ìtumọ̀ tí ó ní? Ẹ bá pẹ́ bá wa kíyèsí bẹ́ẹ̀ dáadáa, kọ́ balẹ̀ kí ọlá kó sàmójútó ẹnì kọ̀ọ̀kan wa.
Ọba Adékíọlá, you go explain, explain, explain tire, no evidence. Àfà wo ọmọọba Saudi ni, ọmọọba Saudi lélẹ́yìí, ó lọ sí London lótẹ́ẹ̀lì, ibẹ̀ ló kú sí. Ẹ máa parọ́ fún wa, ẹ má mú kinní kan, ẹ má mú kinní kan. Ọmọọba Saudi, gbogbo tí tẹ́ni káwa má mú yẹn, ọmọọba Saudi òun tún mix ẹ̀ papọ̀ ni. Ó ti pomi kọ́tà pọ̀, science student, ó po anything, po èbù, ó pò pọ̀ ni. Ọmọ ọba Saudi nìyí tí wọ́n ti máa mú ní Saudi díẹ̀ díẹ̀, tí àwa sí kí ló kọ̀ wá mú London ló wá, ó po oríṣiríṣi pọ̀ ní, ibẹ̀ ló kú sí. Olórí ibú yín mélòó nínú yín ló sọ̀rọ̀ nípa tó wọn bá Saudi ṣe yìí? Tó bá pẹ́ bàbá wa ńlẹ̀ Yorùbá ni wọ́n ṣe mistake yìí pé wọ́n ṣe fàájì o, ọba kan ṣe fàájì nílẹ̀ Yorùbá, ó wá ṣe kinní kan, ó ṣe fàájì yẹn, ó wá kú síbẹ̀. Ẹ ti kó ṣì jáde, ẹ ti tan ring light, ẹ ti máa ṣe bí olórí burúkú on the net. Ọmọọba Saudi ni wọ́n bí ìyá yín rẹ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ kí tí má bàjẹ́. Àwọn owó tó ń fún yín Saudi, wọ́n á block ẹni tí yín ta nìyẹn. Yẹn akéwù tọrọ jẹ, ẹ lọ ṣiṣẹ́, ẹ kọ́ ṣìlà, ẹ lọ kọ́ kápẹ́ńtà bí kẹ́ kọ́ bíríkìlà. Ọmọọba Saudi ni o, mo busy. Ọmọọba Saudi nìyẹn o. Ẹ̀yin olóṣì, ẹ̀ ní sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀yin ọmọ àlè burúkú jàtìjàtì. Ọmọọba Saudi, science student, ó pọ̀ oríṣiríṣi pọ̀. Àwa ń lọ sí World Cup ní Saudi ní 2037. Èmi ò lọ ṣe àdìfẹ́, lọ mú nǹkan ni, a máa lọ mú nǹkan níbẹ̀. Ọba Saudi ti sọ fún wa, oníkà máa bọ̀, oníkà wá mú anything. Wọ́n ti lè fún wọn ní World Cup 2037 àbí 2030 náà bẹ́ẹ̀ ṣe pàápàá ní tí ẹ ti gbàgbé, 2034 ni. A máa lọ síbẹ̀, a máa mú nǹkan, a máa bòóró sórí burúkú burúkú. Ẹ ti ya wèrè. Ẹ ṣe kíní kan, mo tó rí kan ló ní ẹ má ya fọ́tò. 2034, à ń lọ 2034, à ń lọ sí Saudi, à lọ ṣe hajj, a fẹ́ lọ wo bọ́ọ̀lù ni, a dẹ̀ máa gbó òróró dáadáa, máa mú òróró. Ẹ lọ mọ́lọ́pàá wa, ẹ lọ mọ́lọ́pàá wa. Ẹ ṣe gan tèmi. Ó pàpà súpé 2034 ni, 2034, a máa lọ mú nǹkan. Lẹ́yìn yẹn, jẹ́ ká kó bẹ́ẹ̀ ká lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ bá wa dúpẹ́, ẹ bá wa dúpẹ́, gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa dúpẹ́. Wọ́n yìnbọn sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n yìnbọn sí Àdìsá ọmọ Adéyẹmọ, lára àwọn tí wọ́n láwọn join èrò ẹkùn. Àdìsá, fi wọ́n sílẹ̀, máa wò ṣe wọ́n, fi wọ́n sílẹ̀ máa. Àmọ́ olóyè òun náà ló lè ṣe bẹ́ẹ̀ ṣá. Ọlọ́run, Sunday Ìgbòho náà ló lè ṣe bẹ́ẹ̀. Ẹ yìnbọn síyàn, ó wá ní kán fonítọ̀hún sílẹ̀. Ẹ jọ, tẹ bá lágbára bíi Sunday Ìgbòho, lára àwọn ọmọ tí wọ́n ń tẹ̀lé yín, Ó jẹ́ fẹ́ lọ rescue àwọn èèyàn nínú igbó, ó wá gbé ìbọn wá dojú ẹ̀kọ́ yín páwù. Ẹjọ́ kí lẹ máa ṣe? Because mo fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ní Yorùbá Wuyì ti burú jù. Èmi mo burú? I am a very nice person. Èèyàn tó da ni mí, èèyàn tó yẹ pé ó ṣe é bá ṣe ni mí. Bí ṣe wà yìí, tó bá sọ pé ó da, wàá mọ̀ pé Ọlọ́run dá àwọn kan extraordinary dídá. Èmi dá ní extraordinary. Ó fẹ́ gbọ́? Kódà bí tí mo dá a dé, gbogbo à ń lékun sí yín, ẹ̀ ń léjò sí wa, èmi ò ń bá wọn dáṣẹ. Tó bá lékun sí mi, why tí màá lé ejò sí ẹ? Ìwọ tó wò sùnsùn tó lé eku sí mi, why expect kémi lé ejò sí ẹ? I will never do that láyéláyé mi. Ó lékun sí mi, wọ́n wá léjò sí ẹ, Ọlọ́run ò ní jẹ́ o. Ṣùgbọ́n mo assure ẹ, bàbá Buhari, ẹni assure you, mo assure ẹ pé màá lé tiger sí ẹ, màá lé lion sí ẹ, màá lé anaconda sí ẹ, màá lé gorilla sí ẹ. Ẹ jọ, ẹ bàbá mi, ó dáa, ibi tí inú tèmi dáa dé, tó bá lé eku sí mi, tèmi ò lè lé ejò sí ẹ láéláyé. Màá lọ sí zoo tó nípọn jù nínú ayé, màá ní kó bá mi ṣí gbogbo ẹranko tó wà ń bẹ̀ sí ẹ, wọ́n wá ń kọ́kọ́ bẹ́ẹ̀ kọ́ jù sókun tí á yẹ lékun sí mi, mo léjò sí. Àdìsá, sọ̀rọ̀ wọ lọmọ Jésù.
Ẹ túlẹ̀ ní mo bá tiẹ̀ lọ, mọ́tẹ́lẹ̀ wa lọ bí ìjà mọ́. Mo sọ fún àwọn tó tẹ̀lé pé ẹ bá fọ́ọ̀kù sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn, tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la. Tọ́lá àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀, wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà, ní fàyè gbọ́ lọ́dọ̀ wọn. Èmi nìyẹn. Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe. Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọ̀ọ́lẹ̀. Ó wá bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán. Àṣírí ṣe rẹ̀ bàbá ẹ̀mí ó gùn àbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsín tó rí ṣe ọkùnrin yóò dùn ọlọ́la o. Èdè nìyẹn. Tọ́ba tó wà lọ fèè tí mo dẹ̀ mọ̀ pé ọ̀lù sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ́, nítorí wọ́n lè kọ́ fẹ́ pa wọn táwọn ń sìn ní àwọn believe náà lọ́ọ́ believe nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tá a lọ ní gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà tó bá ọ̀dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ ní mọ́ pa mo ní bọ̀ ohun tó ṣe yẹ ọ̀dà.
Ẹgbọ́n mi tó lóye sọ níbẹ̀ yẹn, inú gbó reserve wọ́n ti lọ gba àwọn principal wálé, principal àtàwọn ọmọ tó ṣe "Bring back our children, bring back our children." Inú gbó reserve ní Old Ọ̀yọ́ National Park tí wọ́n ti lọ gba àwọn ọmọ yẹn wálé. Ara àwọn tí wọ́n tẹ̀lé olóyè lọ láti lé. Ṣé mo mi ò bẹ́ẹ̀ ṣe bá mi ẹgbọ́n nǹkan tó lóye tó pé wọ́n ṣe fóun la. Ẹ̀yin tí ń pè ríra láàyè dá o, àmọ́ yín o, àmọ́ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ́ o. Ẹ̀yin tí ń pè ríra láàyè dá, gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà. Àmọ́ yín, àmọ́ yín. Olóyè, ayé Jésù ló yẹ kẹ wá sáyé, kò sáyé tẹ wá. Ògún gbọmọ àní kan di ẹ mọ́ jù. Ẹ wo, tó bá yẹ pé ẹ̀yin ni, kí lẹ máa ṣe? Mi fẹ́ bàbá ní Yorùbá, I no wan talk. Ẹ jọ, ẹ sọ̀rọ̀, olóyè bàbá Jésù, sọ̀rọ̀ bàbá Jésù. Èmi máa dágbára bí olóyè, máa wá dá ìlú ẹkùn kalẹ̀. Wọ́n máa sọ fún yín pé ẹ tẹ bá fún yín lóògùn, tẹ bá ní kẹfì sóúnjẹ fún mi, tẹ bá fi sóúnjẹ fún mi, tí n bá jẹ ẹ Júdásì. Èmi tó pé tí n bá lágbára bí olóyè, tí máa ní kẹfì búra, ẹ ní búra pẹ́yìn nìkan, màá ní wàá búra tọmọtọmọ ni tí nǹkan tó ní ẹni. Kódà níbi ìbúra yẹn, màá tún ní kó mú guarantor bíi méjì mẹ́ta wá tó lè kú pẹ̀lú ẹ̀. Tó bá ṣe nǹkan sí mi báyìí, àti wọ́, àti ọmọ, àti ìyàwó, àtọkọ, àti guarantor ẹ̀, wọ́n sọ fún guarantor ẹ̀ pé tagbé kalẹ̀ yìí o, tó o trust ẹ̀gbọ́n àbábù rẹ̀ tó jẹ́ máa kú wo ohun tó gbóná máa fi búra fún yín. Yorùbá Wuyì, ẹ̀dọ́ra Jésù, ẹ̀ Jésù kìíní kan, ẹ̀ kìíní kan. You go explain tire, olóyè, you go explain tire. Àwọn wèrè yìí, wọn ò gbọ́ anything, wọ́n ready àti pa anybody, wọn ò gbọ́ nǹkan wo. You go explain tire, olóyè, sọ̀rọ̀ sókè o, sọ̀rọ̀.
Mo sọ fún àwọn tó tẹ̀lé pé ẹ bá fọ́ọ̀kù sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, Mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la, tọ́lá àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà ní fàyè gbọ́ lọ́dọ̀ Ìdí nìyẹn.
Ọ̀la náà lọ olóyè.
Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe. Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọlẹ̀, ó wà bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán.
Ọ̀gá.
Àṣírí ṣe rẹ bàbá ẹ̀mí ó gùn bàbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsín tó rí ṣe ọkùnrin.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.